Ó tiẹ̀ wá sún mi po. Ah! Gbogbo dread ló ti di dàda mọ́lúwa ẹ̀ lórí. Ah! Jésù ń gbọ́. Kí n tiẹ̀ lè di ejò. Kí n tiẹ̀ dejò tó gbé 36 million mi. Ẹ́n? Èmi náà fẹ́ dejò. Ah! Á pé mo mọ kí n tiẹ̀ rí bí tí mo ti lè lọ, tí mo ti lè gba visa láwìn. Alẹ́ yìí ni mi bá kúrò Nàìjíríà. Ah! Nígbà tí NEPA office bá ń lo generator, kí ni mo tiẹ̀ ń sọ? Àtìgbà tó ti gbé fóònù ọ̀gá DPO lọ nínú ọ́fíìsì ẹ̀, tó ti gba vigilante kó máa ṣọ́ station ló ti yẹ kí n fúnra. Ah! Áńgẹ́lì tó ń pín location tó jù mí sí Nàìjíríà ó fuck up. Amẹ́ríkà ló yẹ kó jù mí sí. Níbi tí mo wà yìí tán ní youth is the leaders of tomorrow. Baba ńlá scam. Àwọn tó ń rule Nàìjíríà gan-an, age wọn ju ti Nàìjíríà lọ. Ah! Location tí áńgẹ́lì fi mí sí kò make sense rárá. Èmi tó yẹ kí n wà ní London, mo wá bára mi lákùúté. Ah! Kí Obama kó dédé wá kó lóun ni bàbá mi. Ah! Mo bọ́ sáyé nu. Eh! Màá gbéra pa, mo lọ sọ́dọ̀ mọ́mì mi. Wọ́n á sọ ibi tó ti rí mi yé. Ah! Àmọ́ àlá tí ò lè ṣẹ ni. Àlá yìí ò lè ṣẹ. Ah! Daddy mi náà ló dẹ́ fà á. Mo jọ daddy mi ó pọ̀ jù. Mo jọ wọ́n ti stature ti stature. Ah! Mo jọ bàbá mi ó pọ̀.